Tá a ti ń pariwo fún yín pé bandit wọ̀lú, wọ́n máa ń pa àwọn èèyàn tí ń dúnbú èèyàn láti pàkọ́, tí ń rí àwọn èèyàn mọ́lẹ̀ láàyè, tí ń bọ́ sábúlé míì ní Plateau, ní Benue, ní Zamfara, ní Niger àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n bọ́ sábúlé míì, wọ́n sun òdìjà abúlé yẹn náà tèèyàn tèèyàn nítorí mineral resources tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Níjọ́ àti pariwo pariwo kọ́mọ ká ìjọba lára bí ordinary Twitter táwọn foreign ama. Burkina Faso bó ṣe kéré mọ̀ yẹn, ṣe lérò pé lè send irú message yẹn sí?
Allah.
Ṣe lérò pé ẹni tọ́jọ́ gàgbà ó lè send irú message yẹn sí Burkina Faso? Gbogbo yín láti bí 20 ọdún tẹ́ ẹ ti ń ṣèjọba, àlọ́sibítù tá a lè sọ pé kò ní ìdí kẹ́nìkan lọ lú òyìnbó mọ́. A nílé ẹ̀kọ́ tó tó gbogbo nǹkan ṣe, gbogbo technological school tá a ní, wọ́n produce ordinary common bicycle, wọ́n produce ordinary motorcycle, ká tó sọ pé wọ́n ṣe mọ́tò. Gbogbo ẹ̀yin professor professor, kí lẹ̀ ń profess ní Nàìjíríà gan? Kí lẹ̀ gbà wàláyé kí ni kí lẹ̀ gbà professor lé lórí gan? Gbogbo ẹ̀yin professor professor, gbogbo ẹ̀yin doctor doctor, kí lẹ̀ gbà? Gbogbo ẹ̀yin sójà sójà, gbogbo ẹ̀yin general general, kí lẹ̀ ń general lé lórí?
Oh oh.
Ẹ wá sọ Nàìjíríà dìlú yẹ̀yẹ́, ìlú àpọ́nlé wá dìlú àbùkù, ìlú àpọ́nlé dìlú tí wọ́n ń pè ní disgrace country. Ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. Mi bẹ nílùú, ó rìn kiri, a freedman lẹ́ni tó yẹ ká ẹ ti gbé tipẹ́, ẹni tí ń lọ negotiate pẹ̀lú àwọn bandit, ẹni tó jáde tó sọ̀sọ̀ kù sọ tẹ̀yìn olórí ẹlẹ́sìn yòókù ò lè kó sí lẹ́nu. Èmi ṣe press conference nígbà yẹn tí mo ní kó mú àyà Kùránì kan jáde, kó fi hàn gbogbo ayé ibi ànábì ti lọ, tá ànábì ti lọ dialogue pẹ̀lú àwọn bandit, kó já rírú ẹ̀. Ó sọ̀sọ̀kúsọ jáde nígboro ẹnu, ó ní tíjọba bá attack àwọn bandit, any attack on bandit, àwọn á regard as a direct attack on Islam. Àwa mùsùlùmí sì ń wòran. Olórí tí ń kó bá wa mùsùlùmí àsìgbọ́ àyà innamal mu'minuna ikhwa, ọmọ ìyá ni wá, ọmọ ìyá wa, ọmọ ìyá ni wá ń bo, ọmọ ìyá níbo? Fúlàní tó bá pààrọ̀ mi àìsọmọ ìyá, kódà tó bá kírun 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 kú wájú ẹ̀ sí mọ́lẹ̀, eléyìí bú ni, àìjọsẹ̀ mùsùlùmí kan.
Allah.
Wọ́n ń pa àwọn èèyàn wa lókè ọdẹ, wọ́n ti wọlé Yorùbá. Bẹ́ẹ̀ bá ti wá rí tí wọ́n fa tẹ̀sùbá lọ́wọ́ tàbí tí ń kó tàdís lẹ́wà lọ́mọ ìyá ni, tá ń lọ́mọ ìyá àpààyàn. Eré kí lẹ́yẹ ń ṣe tí wọ́n fi ń tuyẹ ara wọn? Ẹ àti sí ẹ̀sìn gbóyé ní Nàìjíríà yìí, ẹ̀sìn òye wa pẹ́ẹ̀pẹ́. Saudi Arabia, Saudi Arabia ti ju Yaman ni nígbà táwọn ìjọ Ansaru tí wọ́n lọ attack ibi iléeṣẹ́ epo Saudi Arabia, tí wọ́n tún lọ attack military base ti Saudi Arabia. Ṣé Saudi Arabia só tijú wọn ni? Saudi Arabia gbógun dìde ní kò pé wọ́n mùsùlùmí, wọ́n jẹ́ wọn run pátápátá ni, àtẹ̀tí ń kírun, àtẹ̀tí ń gbàwẹ̀. Ẹ fẹ́ bàlù tàwọn jẹ́, ẹ fẹ́ bà Saudi Arabia jẹ́, ẹ fẹ́ bàlù àwọn jẹ́. Wọ́n kọlu Yemen. Ẹ mọye mùsùlùmí tí ẹ pa ni, bí mùsùlùmí sí mùsùlùmí ni. Ẹ̀yin wá wà ń bí báyìí, ẹ rìn jìnnà nú ayé, ẹ mọ̀ wá pariwo pé àwọn ọmọ ìyá wa tá ń lọ́mọ ìyá apààyàn. Ṣé ìran tèmi pààrọ̀ tiẹ̀ ní tí wọ́n fi sọ pé ìran tèmi ni wọ́n pa? Ṣé ẹ gbanú tán ni wípé ní 1970 Saudi Arabia gbé ó gbéná ogun wojú Egypt, wọ́n jọ gbéná ogun wojú ara wọn, ebi ìlú mùsùlùmí ni. Ẹ bá nù tán ni? Ẹ gbọ́ wípé Saudi Arabia nígbà tí Iraq tó lọ annex Kuwait, Saudi Arabia ló gbówó jáde, wọ́n kọ́ ọmọ ogun jáde, wọ́n support America. Mùsùlùmí sí mùsùlùmí ni. Ẹ̀yin ó sì wà níbí ẹ̀ máa pariwo ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá tìlú ń kọ́. Ọmọ ìyá ẹ̀sìn pàtàkì lóòótọ́ bí Islam ṣe gbé kalẹ̀, àmọ́ bọ́ba ti di pọ́ ọmọ ìyá bá dà pààyàn, àìsàn ọmọ ìyá mọ́, ká má pàdé mọ́ láyé, kó kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Allah.
Ìlàjẹ yóò ní Nàìjíríà tá a fi ní rònú mọ́. Wọ́n wá ń pe Nàìjíríà ní disgrace country.
Allah.
Àmọ́ o bọ̀rọ̀ bá wá rí báyìí, níta àbá fi ọ́ bàjẹ́, ó ní bí wọ́n ṣe ṣe. President Tinubu, àwọn èèyàn ti ń fún ààrẹ wa nímọ̀ràn wípé kó lo diplomatic approach, kó lọ bá Trump l'Amẹ́ríkà. Kí ló dé tá sáré máa lo wrong approach? Amẹ́ríkà fún yín ní condition, àwọn ajẹnirun, àwọn olè agbéwiri, tí wọ́n bá fẹ́ gbàlú kan, wọ́n fún wọn ní condition o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá wọ́nà kíkí níyàwó stop, tẹ́ bá dẹ̀ lamẹ́ríkà ò lè ṣe lóòótọ́. Ẹ ti gbàgbé níbi 10 years ago, àbí kò tọ́dún 10 gan, tí wọ́n jí àwọn bandits náà jí àwọn ọmọ Amẹ́ríkà kan gbé. Amẹ́ríkà lóun ń bọ̀ wá gba ọmọ òun, eré lẹ́gbẹ̀ẹ́ ni. Wọ́n wọ Sambisa àti Sambisa, Wọ́n gba ọmọ wọn, wọ́n pa gbogbo ẹni tí wọ́n bá ń bẹ̀, wọ́n sì gbé ọmọ wọn fly lọ lu wọn straight. Sáwọn tí wọ́n ṣe yẹn ni wọn ò ní lè ṣe lè tí wọ́n láwọn ṣe. Níjọ́ wọn ti ń pa wá, 2027 lẹ́yìn lé kiri gbogbo yín pátá. Ẹ wá ń géra yín lẹ́sẹ̀, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Kí ló dé? Nínú òbò tí wọ́n ń le jù ní Nàìjíríà nìbọn second term. Tó bá ti di ọ̀kan nínú àwọn gómìnà, Gómìnà Ṣèyí Mákindé ó ti má bá yẹn wá ní last year. Ó ní ẹja máa lọ sáà kan kí wọ́n máa lọ́dún 6 àbọ̀dún 5, ká mọ̀ pa ní dìbò second term, torí second term ń da ogún lẹ̀, ń ti ń bàjẹ́. Tí wọ́n bá wọlé second term tán, wọn ilé ìtúnṣe mọ́. Kí ni assurance pé kì í sá àwọn tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu ní wà lábẹ́ ọ̀rọ̀ yìí? Àwọn náà ní ẹ̀dá bandit lẹ̀, àwọn náà wọ́n protect wọn, àwọn náà wọ́n lọ report fún Amẹ́ríkà, àwọn náà wọ́n jókòó tí wọ́n máa rẹ́rìn báyìí. Tó bá jẹ́ pọ́dún 6 lẹ́nìkan ó lò, ẹjẹ́ ó lò kókó mẹ́kọ́ máa bá tiẹ̀ lọ. Ó tó gẹ́ bẹ́ẹ̀ kúkú jẹ́ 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 mélòó lára àlù nínú nǹkan tẹ́ ń gbà náà. President Tinubu, don't go to the United States of America without doing the needful. The first thing tó kọ́kọ́ pàtàkì nísìnyí ni do the needful. Amẹ́ríkà sọ̀rọ̀ láàrin 48 hours. Àti ìmọ̀ gbúrò pé bọ́ọ̀bù ń dún lọ́tún lọ́sì nínú igbó Sambisa tàbí nínú igbó Túrìjì ní Niger. Àgbúrò bọ́ǹbù, àgbúrò pé ẹ ti yàgùn wọn. Ẹ bá wọn sọ́jà, àwọn tí ìjà yìí pọ̀, ogun yìí pọ̀, àti ìgbúrò nǹkan kan 48 hours. Àwọn àṣeyàn fún yín máa ń pé lọ, ọmọ ń pé lọ. Tí ẹ bá fẹ́ wọ̀ mọ gbọ́ kan mi mọ̀ bóyá wọ́n ni wọ́n náà ti ń plan pé Port Harcourt làwọn wà station military sí. Why Port Harcourt bí epo wá wà? Why Port Harcourt? Ṣebílẹ̀ Haúsá ni? Tó bá jẹ́ òdodo ní nǹkan ní information yẹn, ebílẹ̀ Haúsá ni. Why Port Harcourt lé ilé epo? Why, why, why? Bàbá Tinubu, 48 hours ti kọjá, àti ìgbúrò àwọn sọ́jà, àgbúrò takotako. Mò ń wa mọ́tò lọ ní wọ́sí láàárọ̀ yìí náà ni mò ń jáde lọ ní táyà bọ́ǹbù, táyà tírélà kan ó dún gbọ́m. Àwọn èèyàn wọra wọn. Ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ní, "Bàbá bàbá mi, sísá àwọn Amẹ́ríkà ní ẹ̀dẹ̀ tèmi ti jẹ́ kí lọ́kàn mi bẹ̀? Amẹ́ríkà bá dé, ọ̀run yabọ̀ ní." Go to America without doing the needful. Kí la fẹ́ lọ sí lamẹ́ríkà láì ṣe nǹkan tán fẹ́ ká ṣe? Bẹ́ẹ̀ bá lu Amẹ́ríkà láì kọlu àwọn bandit, condition tí wọ́n gbé yín, ìran Nàìjíríà ò ní bọ́m̀bẹ̀ lógún ọdún. Torí àwọn náà mọ̀ bí wọ́n ṣe mú olè. Olè tí wọ́n bá fẹ́ fọwọ́ ra lórí, wọ́n gbàdájì tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jàre wọn, ẹ kọlù wọn, ẹ já rí káwọn adìẹ ó sùn lọ́lẹ̀, ẹ já rí ètò lọ́tọ̀lọ́tọ̀ ti sùn. Kámẹ́ríkà náà ò rí, kámẹ́ríkà wá sọ nǹkan míì kí gbogbo ayé wá sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti ń ṣiṣẹ́ wọn lọ o. Ọ̀yà afura, 48 hours kọjá, ààrí African country ẹyọ kankan tó sọ̀rọ̀ in support Nigeria, not even a single African country. Àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Amẹ́ríkà gan àti Russia àti China àti Iran, ẹnìkan ò tí sọ̀rọ̀ jì sí. Àdéhùnwòra wa níran. Ìyẹn la fi gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan bẹ. Àgùntàn tọ́mọ ẹ sọnù tí ò rí, ó ní nǹkan bẹ. Islamic leader, kí n tó bọ́ sórí ọ̀rọ̀ wọn, Bàbá Tinubu, number one, do the needful. Number two, gbogbo àwọn bandits tí wọ́n rìn kiri ń gbòòrò, ẹ̀rí pẹ́ kó wọn. Number three, gbogbo bandits tí wọ́n ti point accusing fingers tí ń bẹ nínú ìjọba, ẹ fi wọn jáde. Bẹ́ẹ̀ lè fi gbogbo wọn jáde, ẹ fi díẹ̀ jáde, ẹja yẹ ọmọ pé ẹ ṣe tó yẹ ká ẹ ṣe. Number three, nǹkan tó wá yẹ ká ẹ ṣe, ẹ̀wọ̀n náà ìtí ń breed terrorism ní Nàìjíríà tí bá ń bẹ̀rẹ̀ bọ̀. Ìkan bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé yóò jẹ́ basis ẹ̀ o. Gbogbo àwọn aláṣejù ẹ̀sìn, àwọn alákatakítí ẹ̀sìn nínú mùsùlùmí, nínú Christianity, nínú traditionalist tí wọ́n ń bọ́ sórí afẹ́fẹ́, tẹ́ ń yàkàyàkà ara wọn ṣépè fúnra wọn yìí, tí wọ́n bá fowó lọ́wọ́ àwọn ilé kò ètò lè gbà ń bẹ́nu wọn o. Ẹ check wọn kó kálukú ọmọ sí ẹ̀sìn ẹ̀ privately. Ẹ jẹ́ ká láàfíà jọba. Bẹ́ẹ̀ bá jẹ́ ká láàfíà jọba, báwọn gangan ò bá lè ṣe, àwọn terrorist ọmọ gbọ́rọ̀ ẹnu wọn o. Gbogbo Nàìjíríà ti fi pé kò sí tá a lè sọ lórí íńtánẹ́ẹ̀tì tá a ní go scot free.
À ń fẹnu báyé àwọn èèyàn jẹ́ lórúkọ ẹ̀sìn, à ń tọwọ́ bọ̀jọ́mọlúàbí àwọn èèyàn, a sọ ọ̀pọ̀ èèyàn dolórí ibú nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn. Ṣé Saudi Arabia sáwọn ọmọ wọn bá tara wọn jẹ́ báyìí? Ṣé ẹ lọ sí Israel, ẹ rí pé ń ba tara wọn jẹ́ báyìí? Ní India, ṣé ń ba yàrá wọn jẹ́ báyìí? Ẹ̀sìn, wọ́n mọ̀ pé ẹ̀sìn ní weak point Nàìjíríà náà fífi yẹn mú wa. Bàbá Tinubu, ẹ ṣiṣẹ́ lórí yẹn. Gbogbo ẹni tó bá ti ń sọ̀sọkúsọ, kí DSS ọmọ gbé wọn. Gbogbo ẹni tí mùsùlùmí ti ń ṣépèlé ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn traditionalist, traditionalist ti ń ṣépèlé mùsùlùmí, mùsùlùmí ti ń ṣépèlé Christianity, Christianity ti ń bẹ̀sìn tiwọn náà jẹ́. Gbogbo ẹni tó bá ti bẹ̀sìn ẹnì kọ̀ọ̀kan jẹ́, tẹ́ ẹ bá lè check yẹn, á jẹ́ kó easy láti jẹ́ kí peaceful coexistence wà. Àwọn kan fi yẹn jẹun tó jẹ́ pé ibi ìbàjẹ́ yẹn làwọn ti ń jẹun. Níbi kan bà ẹ̀sìn àwọn traditionalist jẹ́, ibẹ̀ ló ń jẹ àwọn kan. Ibi kan bà ẹ̀sìn Islam jẹ́, ibẹ̀ ló ń jẹ àwọn kan. Ibi kan bà ẹ̀sìn Christianity jẹ́, ibẹ̀ ló ń jẹ àwọn kan. Ẹ kó gbogbo wọn lẹ̀, ẹ jẹ́ kó rí afẹ́fẹ́ ọ̀la láàfíà. Bíbẹ̀ ẹ̀kọ́ bá ń gangan ọba di bandit, bandit ọgbọ́rọ̀ ẹnu wọn, wọ́n sì copy wọn o.
Allah.
Religious hatred tí ń bẹ nílẹ̀ Yorùbá kò fẹ́ sí ní any part of Nigeria. Hate speeches ó ti pọ̀ jù ní lórí social media ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni tí ń sọ̀rọ̀ ló ládírẹ́sì, ló nílé. Bẹ́ẹ̀ nìkan bá tó wá ní ọba ń lórúkọ jẹ́, tó gbé wọn lọ police station, ha, ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá. Solution number 5, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, CDS tó lọ ló ti sọ̀rọ̀ kan, ẹ mú sẹ́wọ̀n ó ló ti tásìkò tó yẹ ká máa train ara wa against attack. Ẹ gbé training yẹn káàkiri gbogbo local government. Ó ti tásìkò tó ti yẹ ká ní local police. Bí ò bá sí local police, ẹgbẹ́ yẹn 200 ọmọ wa local government kọ̀ọ̀kan tí wọ́n níbọn AK lọ́wọ́, tí ìjọba ó train wọn, tí wọ́n license wọn, tí wọ́n sì mọ nọ́mbà ọ̀tá abẹ́ ẹnì kọ̀ọ̀kan. Ẹ train wọn. Tí wọ́n bá mọ̀ pé àwọn táwọn lọ bá náà ní nǹkan ìjà lọ́wọ́, ìwọ̀nba ni wọ́n bẹ̀tì. Ká tó pe sójà, kí sójà tó gba ọ̀dà l'Àbújá, kábùjá tó nǹkan tó rédíò padà sísàlẹ̀, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tí a ti lọ. Ẹ yá bọ̀ fún gbogbo wa, ẹ jẹ́ gbogbo wọn yìnbọn lọ bí ọ̀bá wọ̀. Ẹ release license ìbọn fún gbogbo wa. Ẹ jẹ́ ẹ release ìbọn àwọn tó bá kù láyé ọmọ sáyé lọ. Ó dáa káwọn tó bá kù láyé kán sáyé ìfọ̀kànbalẹ̀ ju kí gbogbo wọn mọ̀ wá nù ìfọ̀kànbalẹ̀ lọ, kí gbogbo wọn mọ̀ wá nù payà lọ. Ẹ wò bí ẹ ti dà wá ríboríbo torí pé ẹ mọ̀ pé èèyàn kò sẹ́ni tó níbọn lọ́wọ́ láàrin ìlú. Ìlú mi bẹ téèyàn ti ń bẹ ń bẹ lé ní 5,000 tí ọ̀sẹ̀ ní oníbẹ̀ ẹ̀yọ̀ kan lọ́wọ́ nítorí òfin ìjọba. Ẹni ẹ̀ka bọ̀ ọdẹ mọ́ lọ́wọ́ gan, ẹ mọ̀ràn tó forí gbé ni. Ìjọba, ẹ̀tú wàálẹ̀, ẹ̀tú wàálẹ̀. Bẹ́ẹ̀ bá lè protect wa, ẹ̀tú wàálẹ̀. Ẹ pín, ẹ pín, ẹ pín, kó kálukú ní lọ́wọ́, kó kálukú fèsì ara wọn. Ẹ pín. Èmi ò ní kó kálukú ọlọ́ra, wọn á gbà lọ́wọ́ ìjọba mí ní kó kálukú ọ̀rà o. Ìjọba, ẹ fún, ẹ pín, ẹ jẹ́ káwọn kan ó ní lọ ní local government kọ̀ọ̀kan tí wọ́n máa jẹ́ security. Bẹ́ẹ̀ bá lè ṣe yẹn, ẹ rí i pé yóò dínkù. Number 6, President Tinubu, nítorí mú yín tá ẹ lè declare state of emergency ní Rivers State. Àwọn tí wọ́n pa ń bẹ̀ wọ́n mọ̀ tó 20% àwọn tí wọ́n pa ní gbogbo ibi bandit wà yìí. Ẹ declare state of emergency kí sójà ọmọ kó control àwọn state kan lásìkò ìgbà táwọn bandit bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ declare rẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ lo oṣù mẹ́ta mẹ́ta ń bẹ̀ yẹn náà, ká wò ó bí sójà ó ṣe wà ní state kan tí wọ́n dẹ̀ tún gba state yẹn mọ́ lọ́wọ́. Kí ló dé? A declare rẹ̀ successfully ní River now. Kí ló ń gbà wá lẹ́rù lórí àwọn state ilẹ̀ Haúsá táwọn bandit wà tá a lè declare rẹ̀? Àbáwá Tinubu, 2027, ọwọ́ Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ bá handle tó ń ṣẹlẹ̀ yìí dáadáa, yóò easy ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Bẹ́ẹ̀ yẹn bá handle ẹ̀ wrongly, Ọlọ́run lọ́mọ tí ó gbẹ̀yìn rẹ̀. Ó better kéèyàn ó ṣe ẹyọ kan kó ṣe kó lórúkọ rẹ̀ ju kó ṣe term 8 kórúkọ bàjẹ́ lọ. Ẹ̀yin kọ́ lẹ dá gbogbo wàhálà yìí sílẹ̀, ó ti ń bẹ̀kẹ́ tó dé. Àmẹ́ni tó bá gbàjọba, àtòríire bẹ̀ àtòrí ibú bẹ̀ méjèèjì náà lèèyàn jogún. Àfihàn sọ lórí kẹ́ẹ̀lì wá solution nítorí pé we trust you, we trust your ability, we have trust in your capability, we have trust in your wisdom. Àmọ́ bí ṣe ń lọ yìí, ó ń yíwọ́ lọ. Ọlọ́run ò ní jẹ́ ó yíwọ́ fún yín.